Fún ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá.
But this announcement, please, I beseech thee with Christ.
Tó ń ṣeré, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ohun tí mo fẹ́ sọ fún.
Please let us listen attentively.
Àkọ́kọ́ ni,
Firstly,
ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a bá wá sórí òkè yìí,
please, everyone coming to this mountain,
mi ò fẹ́ ká ṣeré rárá.
I don't want us to be here with joke.
Tó bá dàsìkò ijó, ó ti jó o.
When it is time for dance, you dance.
Tó bá dàsìkò àdúrà,
And when it is for prayer, please, I don't want you to joke with it.
jọ̀ọ́, mi ò fẹ́ kó ṣeré rárá. Àwọn kan wà tó jẹ́ wípé tó bá ti wá sínú ìpàdé báyìí,
There are people, when they are
ọjọ́ ló máa máa rò.
They will just be talking.
Wọ́n máa máa rojọ́ ni.
They will be talking.
Ẹni tó jó àtẹni tó sọ̀rọ̀ jù.
The person that can dance more, the person that can.
Bá ti jẹ́ pé irú ẹgbẹ́ yẹn ni wọ́n jókòó lé,
If you are sitting beside such person, just try and change your seat.
tètè dìde lẹ́gbẹ̀ẹ́. Má jẹ́ kó dènà àdúrà rẹ̀.
Don't let them hinder your prayer.
So gbogbo ìgbà tá a bá ti ń wá síbí,
So anytime you are on this mountain, I beseech thee with Christ.
mo fi Ọlọ́run bẹ̀ wá. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ wá.
Beseech thee with Almighty.
Áńgẹ́lì tó wà lórí òkè yìí, májẹ̀mú méjì ló ń bá ṣiṣẹ́.
The angel of this mountain, working with two covenants.
Àkọ́kọ́, omi.
The first one is water, and the second one is praise.
Ẹlẹ́kejì òun nìyẹn. So tó bá ti jó tó yìn dáadáa, májẹ̀mú ẹ̀ nìyẹn.
If you can dance and praise Him, that's the covenant.
Ó di dandan kó rí ire gbà lọ́lé.
It is a must for you to go home with blessing.
Ṣùgbọ́n tó bá jásìkò tó yẹ kó o jó yẹn ni wọ́n fi ń sọ̀rọ̀,
But if it is that time that you're supposed to dance that you are talking, God will not be happy.
inú Ọlọ́run ò ní dùn. Ó má dàbí ìgbà tí èrè àti
As if your blessing is being taken away from you.
Gbogbo ìgbà tá a bá ti ń dé síbí,
So I beseech thee, anytime you are on this mountain, I want you to be here for God, not for man.
mo fẹ́ kó jẹ́ pé Ọlọ́run ló wá wá. Kò ń ṣe Ṣùgbọ́n ọ̀rọ̀.
Speak to God.
Jó tó bá ní kó jó.
Dance if you are asked to dance.
Lórúkọ Jésù, àdúrà rẹ̀ á dẹ̀ gbà.
In Jesus' name, your prayer will be answered.
Èyí tó tẹ̀lé rèé.
Secondly,
Orí òkè yìí ò ní wòlíì kan.
this mountain has no prophet.
Kò ní wòlíì kan.
Prophet on this mountain.
So fún ìdí èyí, mi ò fún ẹnikẹ́ni láǹfààní láti máa fún ọ ní nọ́mbà àbí kó máa gba nọ́mbà ẹnikẹ́ni.
For this reason, I am not giving anybody the authority to receive phone number from anyone.
So bó bá lọ gba nọ́mbà, bọ́ bá wá lù ọ́ lórí níta,
If you went out and received number and you are being duped,
bó bá wá jẹ́ orí òkè.